Gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Ògùn ni tó jẹ́ olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gómìnà ọdún tó kọjá, Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Adébútú, ẹni tó tún jẹ́ ọmọ gbajúmọ̀ bàbá olówó ilẹ̀ Ìjẹ̀bú ni Olóyè Adébútú Kẹ̀sìntìn tọ́pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀bú, ló mà ti sọ̀rọ̀. Ó ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí alukoro ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀mọ̀wé Àbáyọ̀mí Arábàmbí sọ, èyí tó ní tó fẹ́ di wàhálà, tó ti dá wàhálà sílẹ̀ lórí pé ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni Adébútú ń pèrè báyìí o, tí kò fẹ́ pèrè ní ọmọ Rẹ́mọ, ìyẹn Ìpẹ́rù Rẹ́mọ tó jẹ́ báyìí mọ́, nítorí ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀. Nínú ọ̀rọ̀ tí Arábàmbí sọ, ó ní gbogbo ayé ló mọ̀ wípé Ìjẹ̀bú ó ní Adébútú Kẹ̀sìntìn àti bàbá ẹ̀. Ó ní kódà tó jẹ́ pé bàbá Ìjẹ̀bú náà ń pe bàbá Adébútú. Ó ní ṣùgbọ́n nígbà tó mọ̀ pé àwọn Ìpẹ́rù èyí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún jẹ́ ọ̀kan lára wọn báyìí, tóun àti Adébútú jọ wá níbì kan náà, inú fẹ́ parí sáà ọdún 8, tó túmọ̀ yìí pé kò ṣeé ṣe kí ọmọ kan láti igun náà kó tó di gómìnà lẹ́yìn ọdún 8 yìí. Òun ló jẹ́ kí Adébútú máa parọ́ pọ̀ mọ́ Abẹ́òkúta lòun báyìí o láti lè di gómìnà nínú ètò ìdìbò gómìnà ọdún 2027. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn ti gbọ́n, wọ́n mọ̀ pé irọ́ ló ń pa, kò tán mọ́ Abẹ́òkúta rárá, tó sì ní àwọn yóò jẹ́ kó yé wípé kì í ṣe ọmọ Abẹ́òkúta nítorí pé àbòsí ńlá ló fẹ́ máa ṣe. Ṣùgbọ́n nígbà tó ń fún Arábàmbí lésì nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀nàrẹ́bù Adébútú, nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Afọlábí Ọ̀rẹ́kọ̀yà, ó ní kò sí nǹkan tí Arábàmbí mọ̀ ọ́ sọ láyé ẹ̀. Ó ní ó ti fẹ́ràn kó máa sọ̀sọ́kùsọ àti ọ̀rọ̀ tí yóò dá wàhálà sílẹ̀. Ó ní kí ló bí ọ̀rọ̀? Ó ní tó bí ọ̀rọ̀ ni pé Ọ̀nàrẹ́bù Ládì Adébútú ó ṣèrántí ọdún 92, 92 years, tí baba ńlá bàbá ẹ̀ tí wọ́n ń pè ní Pa Álímì Adébútú tó ti jáde láyè. Ó ní ìlú kan tí wọ́n ń pè ní Ìjẹun Akọni tó wà níjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, ìyẹn ní ìlú Abẹ́òkúta. Ó ní ní baba ńlá òun náà ìní ó ti lògbà, ibẹ̀ náà náà sì sìnkú ẹ̀ sí. Ó ní èyí gan-an ló jẹ́ kóun tan mọ́ Abẹ́òkúta. Ó ní kí ló wá burú nú ẹ̀? Ó ní Arábàmbí ò mọ tó ń sọ ni, òun kì í ṣe àwọn olóṣèlú tó jẹ́ pé òun ò tiẹ̀ tán mọ́ ìpínlẹ̀ Ògùn rárá. Ó ní bẹ́ẹ̀ ló jẹ́ pé òun kò pé òun kò sọ pé òun kì í ṣe ọmọ Ìpẹ́rù Rẹ́mọ mọ́. Ó ní tóun sọ ni pé bàbá ńlá bàbá òun, ìyẹn alàgbà Álímì Adébútú, ìlú Abẹ́òkúta ló ti lògbà, ibẹ̀ ni wọ́n sì ń pè ní Ìjẹun Akọni tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìlú Abẹ́òkúta báyìí. Kódà ó níbẹ̀ ni wọ́n sìnkú bàbá náà sí, ibẹ̀ ló sùn sí, tó sì ní ìdí èyí òun náà lè sọ pé ọmọ Abẹ́òkúta ẹni òun.